Ẹ mà tún kúrọ̀lẹ́ o. Ẹ káalẹ́, ẹ kú àárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ̀yin èèyàn mi, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Yorùbá, tẹ́ ẹ wà lérí èdè ìlú Nàìjíríà ní gbogbo ìkálẹ̀ Yorùbá land, Èkó ni, Ọ̀ṣun ni, Ògùn State ni, Èkìtì ni, Oǹdó ni, Kwara àti Kogi. Bó tiẹ̀ sì lè jẹ́ pé àwọn ọ̀daràn, àwọn amúnisìn, àwọn Fúlàní, wọ́n ti ń gba orílẹ̀-èdè Yorùbá, wọ́n sọ di tiwọn. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ jẹ́ ẹ súnmọ́ mi ní ìrọ̀lẹ́ yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ, àdúrà mi ni pé tá a bá gbọ́ tán, kólúkálukú wa wọlé lọ ká lọ béèrè lọ́wọ́ Ọlọ́run ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ máa pardon mi ni o, torí I'm full of emotions. I'm a very emotional person when it comes to ohun tó bá touch heart mi. Mi kì í sábà, mi ń ṣèyàn tó ń sábà ké, ṣùgbọ́n tí nǹkan bá dùn mí kọjá bó ṣe yẹ, yes, màá sunkún. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ ká jókòó ká rorí, ká jókòó ká bi Ọlọ́run níbo la ti ṣí. Mo fẹ́ kẹ́ wo bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí nísìnyí. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi, ọmọ ìyá mi tẹ́ wà lórílẹ̀-èdè Nàìjíríà in the early 70s, 80s, even 90s. 80s lèmi náà padà dé Nàìjíríà kó tó di pé mo padà wá sí ìlú òyìnbó. Ṣùgbọ́n nígbà tí mo wà ní kékeré, ara mi yá gágá, kò sí nǹkan tó ń jẹ́ ìbẹ̀rù. Mo lè mọ̀ pé púpọ̀ nínú wa, ẹsẹ̀ la máa fi ń lọ léèwé. Àfọ àwọn ọmọ ìyá wa tí school wọn jìnnà àbí tó ń lọ sí private school, táwọn bàbá wọn máa fi mọ́tò gbé wọn lọ. Ṣùgbọ́n èmi àtàwọn àbúrò mi àtàwọn ẹ̀gbọ́n mi, school wa dàbí 3 miles, but 3 miles yẹn ó dàbí 100 yards ní. With joy and glee la máa fi ń lọ. Inú wa ń dùn torí pé à ń kẹ́kọ̀ọ́, torí pé kò sẹ́ni tó jí wa gbé, kò sẹ́ni tó fi àdá àbí ìbọn tó fi ń pàdé wa. We were happy, we are happy to be children, kó tó di pé olúkálukú wa a decide pé ìlú òyìnbó la ti fẹ́ kàwé. Ọmọ 20 ọdún ni mí nígbà tí mo wá sí ìlú òyìnbó, ọmọ 20 ọdún. Ṣùgbọ́n ọmọ 20 ọdún yẹn, mò ń wá ẹ̀mí ẹkún mu nígbà tí mo ń lọ ni, torí mo so like Nàìjíríà, mo gbé Nàìjíríà sórí ni. Nígbà tí mo dẹ̀ délé ìwé ní Amẹ́ríkà, ńṣe ni mo gbé Nàìjíríà rù tó yẹ pé kan tó sọ Jack Robinson, Nàìjíríà ni màá fi yangàn, ni màá jẹ́ kó mọ̀. Mi ò ní purọ́ fún yín, lóòótọ́ orílẹ̀-èdè Nàìjíríà yẹn ló bú mi sí, but I hardly can acknowledge nsìn, torí mọ̀kùmọ̀kùn rádaràda tí ó ń lọ tí gbogbo ayé tó bá rí wa ń sìn lóhun tó wọ́n ń fi ògo wa tọrọ wọn ní scammer ni wá. We are the poorest nation, the third poorest nation in the world. Pé ìlú wa ti di ìlú apànìyàn, ìlú kò ṣeé gbé, ìlú kò ṣeé wọ̀, ìlú tó ń fi bá pààyàn sùn. Kì í ṣe pé gbogbo àwọn pálapàla yìí náà sí nílùú tá a wà, ṣùgbọ́n bí one in an hundred. Ẹ wo nǹkan tí Fúlàní tó ń ṣe láti bí ọdún 9 tí Buhari ti wọlé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ìbá yìí tẹ rí nìyẹn o, ó deep jù bẹ́ẹ̀ lọ o. Ohun tó ń lọ lórí èdè Nàìjíríà yẹn, àfi kí Ọlọ́run kó ró wa ní agbára. Màá dẹ̀ fẹ́ kó jẹ́ pé ẹ̀yin ìyá mi, Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, àṣe ṣàlàṣolò mẹ́wàá ti ṣẹlẹ̀ sí wa tá a mọ̀ o. Mẹ́wàá ó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́. Tá a bá wá kíyèsí ara, ká paramọ́, ká forí lórí, ká fi ikùn lukùn, ká fàyà lu àyà. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, in another 10 to 15 years, tá a bá ń bá báyìí lọ, a ní sọ Yorùbá mọ́, a máa di ẹrú Fúlàní ni. Lójú àwọn èèyàn kan, wàhálà wa Yorùbá Nation pọ̀, ìgbà pọ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tó bá yé wa ni, gbogbo wa la máa jáde síta tọmọtọmọ, tọkọtọkọ, tá máa lọ dúró ti àwọn governor, tá máa máa pariwo sí wọn létí. Ní Amẹ́ríkà tí a wà yẹ, jẹ́ kí n sọ history díẹ̀. Ó dùn mí pé àwọn bàbá Ọbásanjọ́, aláìmọ̀kòmọ̀kò tọ́ ni wọ́n. Wọ́n ní kó má ṣe history mọ́ ní school. Bí a lot of our children gan, wọn ò bá ní understanding or better understanding of nǹkan tó ń gbé dání. Ah, Yorùbá ọkàn kì í ṣe pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì. We are a glorious race. Ethnicity wa ń ṣe ló dàbí ẹni pé látọ̀run wọn ti sọ kalẹ̀. Èdè wa ó dùn gbọ́ létí, ìwà wa, aṣọ wa ní, ẹ̀ṣọ́ wa ní, oúnjẹ wa ní, ọmọlúàbí wa ní, ìwà àánú wa ní. Àfìgbà tí àwọn ajẹgúdújẹrá tó ń wà nù wa tó ń corrupt even àwọn olórí wa ń gbà yẹn, bàbá olówó, àwọn Abraham, àwọn Ajásin, gbogbo àwọn Bọ́lá Ìgè, wọ́n ní principle, wọ́n mọ kò mọ, wọ́n mọ nǹkan tó tọ́ yàtọ̀ sí ohun tí ò tọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n wá sọ fún yín ohun tó ń lọ nísìnyí. Kì í ṣe pé Fúlàní kan ń pa wá for cleansing, wọ́n fẹ́ gbọ́ orílẹ̀-èdè Yorùbá ni. Ẹ̀yin ará mi, ẹ má kọ́rọ̀ mi dànù o. Ohun tí Fúlàní ń ṣe yìí, ẹ jẹ́ kí n sọ fún yín, Amẹ́ríkà ti ṣe, wọ́n dẹ̀ mú jẹ. Nígbà tí àwọn Amẹ́ríkà, àwọn Britain, àwọn British tán wá, wọ́n pè ní the Mayflower thing in the 1569. Nígbà tán wá sí orí ilẹ̀ Amẹ́ríkà yìí, àwọn tó jẹ́ ọmọ indigenous tó ní ilẹ̀ yẹn gangan, bíi Red Indians ni wọ́n. Wọ́n ní èdè tiwọn, wọ́n ní àṣà tiwọn, wọn ò ń sọ òyìnbó bíi Spanish. Wọ́n lédè ṣá, èdè yẹn ò ń ṣe Spanish. Ó dàbí pé àwa tá à ń sọ Yorùbá ni tàtún wá gbóyìnbó. Wọ́n ní abínibí èdè tiwọn. Ṣùgbọ́n nígbà táwọn British kọ́ yìí wọlé, táwọn British yìí wá, tán wá bá wọn as settlers, wọ́n pa wọ́n ni o. Wọ́n pa wọ́n títí títí tí tó yẹ pé nígbà tí àwọn Americans tán jẹ́ funfun tán wá lé British lọ, tán gba independence, àwọn náà pa àwọn Red Indians yẹn. Àwọn Red Indians yẹn ń sìn, ó dàbí ìgbà tá a bá kó àwa tá a wà lẹ́kọ̀ọ́, ká wá kó wa lọ síbi Maiduguri, ká kó wa lọ síbi Borno, ẹ̀yìn odi wọn. Ìgbà míì ẹ̀ wá dírẹ́sì wọn tì, àwọn dẹ̀ lọ́nà ìlú, kò sẹ́ni tó gbúròó wọn mọ́ ju pé wọ́n mọ̀ pọ́n wà ń bẹ̀ lọ. Ẹ̀yin ará mi, ǹjọ́ tí n bá ní time dáadáa, màá jókòó, màá wá fún yín ní history, àwọn civic studies tó yẹ ká máa ṣe, ká máa kọ́ àwọn ọmọ wa school, màá gbé wá báyìí wa. Amẹ́ríkà mú jẹ, wọ́n pa àwọn Red Indians yẹn. Bí a tán bá pọ̀ tá àrírú ẹ̀ rí nísìnyí, bí a ná tó 50,000, and the population of America is 350 million or more than that. Àwọn tó ní ìlú gangan, wọn ò ju 50,000 lọ mọ́, torí wọ́n ń pa wọ́n ni, wọ́n ń pa wọ́n ni. Àwọn yẹn ò lò bọ́n, wọn ò ládàá. Báwa náà ò ṣe ní ìbọn sìn tí Fúlàní fi AK-47 tó fi ń pa wá, tó fi ń gbowó, tó fi ń gbé wa, tó fi ń kidnap wa. Exactly bí Amẹ́ríkà ṣe ṣe gangan nìyẹn. Àwọn táwa ń wí yìí, indigenous, àwọn ṣítọ̀, wọ́n lórúkọ tiwọn tó ń jẹ́. Báwọn náà ṣe jẹ́ Yorùbá, ọmọ Ọ̀ṣun, ọmọ Ògùn, ọmọ Èkìtì, bí àwọn people yìí ṣe jẹ́ nìyẹn. Amẹ́ríkà pa wọ́n tán ni o. Tán bá pọ̀, wọn ò ju 50,000 lọ. Wọ́n wá scatter all over American states tó pé ẹ lè recognize wọn mọ́.
Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, nǹkan tí Fúlàní fẹ́ ṣe gangan nìyẹn. Wọ́n wá ní support àwọn Muslim, nítorí pé kí ni Fúlàní wọ́n ń tà láti sọ fún ẹ̀yin Yorùbá? Ohun tó ń ṣe fáwúsá nìyẹn o. Ẹ̀yin ọmọ ìyá mi, Fúlàní àti Haúsá, they are two different entities. Fúlàní, Fulfulde ló ń sọ. Senegal, Mali, Mauritania náà ti wá, ṣùgbọ́n ńgbà tán wá, àwọn Haúsá gbà wọ́n lálejò, wọ́n tún wọn ṣe, wọ́n ṣe nǹkan tó máa ṣe fún wọn. Wọ́n wá sọ fún àwọn Haúsá, àwọn ọmọ wọn, wípé àwọn bàbá wọn ò ṣẹ̀sìn tó dáa, wọn ò mẹ̀sìn ẹ̀sìn ṣe, kán bá bẹ̀rẹ̀ sí lọ pa bàbá wọn, pé àwọn ọmọ Haúsá, àwọn ọmọ Haúsá, àwọn ọmọ Haúsá, bó ṣe ń pa àwọn òbí wọn nìyẹn. But àwọn ò realize the reason why táwọn fi ń pa wọn. Wọ́n rò pé wọ́n wà unreligious ni. Fúlàní ò kì í ṣe Muslim. Ẹ tí realize pé Fúlàní tẹ̀yìn rò pé wọ́n gbé Islam dání, wọ́n gbé sórí, wọ́n ò gbé sórí, wọ́n ò really ń ṣe Muslim. Àwọn gan wọ́n ń sìn nǹkan ní ṣìgìdì ló ń sìn. As a matter of fact, màálù ló ń sìn, just like bí Indian, àwọn Indians tí wọn kì í pa màálù, wọ́n ń sin màálù ní òòṣà kan ní. Báwọn oníṣẹ̀ṣe tiwa náà ṣe ń sin Ọbàtálá, Ọ̀ṣun, Ògún, bẹ́ẹ̀ ni Fúlàní ń sin màálù. Nítorí náà wọ́n lè ta màálù, but àwọn fún ara wọn ò kì í jẹ màálù. Tẹ bá jẹ́ káwọn tó ní encounter pẹ̀lú wọn kán ròyìn fún yín, tẹ bá fẹ́ pa màálù míì, tẹ́ ẹ bá sọ fáwọn Fúlàní tó ta fún yín, màálù yẹn á máa ké bí obìnrin, bí obìnrin. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Mo ti ọmọ Ìgbò kan ó ti sọ story yẹn fún mi. Wọ́n láti lọ pé Fúlàní tó ta màálù yẹn fún bàbá ẹ̀. Fúlàní yẹn dẹ̀ wá sọ fún wọn pé ṣé bóun ti sọ fún yín pé tẹ bá fẹ́ pa á, kẹ́ máa pé òun. Màálù ń ké bí obìnrin tó ń ṣá lọ́gbẹ́, but Ọlọ́run ló mọ̀. Mi ò sọ́rí o. Ẹ̀yin tẹ jẹ́ ìmàle nínú ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín, mo kí yín. Ìmàle làwọn òbí mi, ṣùgbọ́n láti kékeré mi ò mọ bó ṣe jẹ́, mi ò mọ ẹ̀sìn yẹn. Mo kàn múra mi lọ sí church láti bí nǹkan bí ọmọ ọdún 10. Wọ́n nà mí nà mí, ṣùgbọ́n mi ò mọ̀. School gbàgbọ́ dẹ̀ ni mo lọ, so ìyẹn ló mọ́ mi lára kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní lọ sí church, mo lọ sí gbá, mo lọ sáwo. So ẹ má bínú tí n bá sọ eléyìí. Ṣe rí àwa ìmàle, àwa àmàle mi náà sì lẹ́bí tó jẹ́ màle ni wọ́n o. Mo fẹ́ kẹ́ mọ̀ lẹ́nìí wípé Islam yẹn, wọ́n gbé wá bá wa ní. Yes, wọ́n gbé wá bá wa ní Saudi Arabia. Àwọn ọmọ Iran, àwọn ọmọ Iraq, àwọn ni ẹbí àwọn ọmọ Israel, ọmọ bàbá ni wọ́n. Isaac tí Sarah bí, Ishmael tí Hagar bí. Ìyá Hagar, Egypt ló ti wá. Ìyá Isaac, ọmọ Abraham làwọn méjèèjì, but Hagar ọmọ ọ̀dọ̀ ló jẹ́ fún Sarah. Nígbà tí Sarah ò tètè bímọ ni Sarah fún ara ẹ̀, nǹkan tó dẹ̀ rákùn sí yín nìyẹn, Sarah fún ara ẹ̀ ló sọ fún ọkọ ẹ̀ pé kó bọ́ ọmọ ọ̀dọ̀ òun sùn. Ọmọ ọ̀dọ̀ tí Abraham bá sùn, ọ̀ Ibrahim tí gbogbo yín ń pè, òun ló bí Ishmael. Ṣùgbọ́n gbà tọ́lọ́run dẹ̀ ti pa àrokò fún Abraham àti Sarah wípé kò sí bó ṣe lè dàgbà tó, òun fẹ́ máa fún ọ lọ́mọ, òun ló fún ọ lọ́mọ Isaac yẹn. Isaac yẹn ló bí Jacob àti Esau. Jacob ló bí ọmọ 12 tó ń rule, tó ń jẹ́ foundation Israel nsìn. Tẹ́ bá ń gbọ́ the house of Levite, ara àwọn ọmọ Jacob nìyẹn. Ọmọ 12 ọkùnrin ló bí. Àwọn ló form the state of Israel. But mi ìfẹ́ wá preach bí báyìí because this is not scripture or Bible class. But nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé àwọn ọmọ Saudi Arabia, Iran, Iraq, gbogbo àwọn block yẹn, ọmọ bàbá kan náà ni wọ́n pẹ̀lú Israeli. Ṣùgbọ́n nǹkan tó ń pè ní ọmọ orogún nìyẹn, nítorí pé Ishmael ọmọ ọ̀màlẹ́ nìyẹ́ ẹ̀. Islam ló tètò. Nígbà tó ń gbé Islam wá fún wa, Wọn ò gbótìtọ́ ọbẹ̀ fún wa tán o. Wọn ò gbótìtọ́ ọbẹ̀ wá fún wa o. Ṣùgbọ́n àwọn Yorùbá tiwa tó jẹ́ ìmàle, àwa kan rí mọ́ bí ẹni pé tí a bá ṣe ẹ̀sìn yẹn bí àwọn wèrè yìí ṣe ní ká máa ṣe, a kì í ṣe mùsùlùmí òdodo. Irọ́ ni o. A lot of these Muslim tá a rò pé Muslim ni wọ́n, àwọn gan ń bọ òrìṣà o. Wọ́n ń gbé bọ wọn dání, wọ́n ń gbé lágbásá sẹ́gbẹ̀ẹ́, wọ́n á dẹ̀ máa kírun wọn lọ. Just like báwọn oníkiri yóò mìíràn máa ṣe sọ pé ájò Ọlọ́run ní káwọn máa ṣáájò. Ó wá dùn mí pé nígbà tá a wá gba Islam yẹn kan rí, ọmọ Islam mi lè pọ̀ ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ tí ò bá ṣe kí n ṣe Islam o. Mo ti rí rí o. Ẹ̀sìn yẹn ló kọ́kọ́ mú dání before ethnicity ẹ̀. But ní gbogbo ìlú tí mo ti ń lọ, ethnicity wọn ló matter sí wọn first. In other words, you are Yorùbá first before kó tó jẹ́ Muslim, because nígbà tá à ń bọ̀, tí gbogbo wa ń bọ̀ nílé ayé, kò sẹ́ni tó mú ẹ̀sìn kankan dání. Wọ́n bí wa, ìyá ẹ̀ tó bí ẹ Yorùbá ni, ìyá ẹ̀ tó bí ẹ Ìgbò ni, ìyá ẹ̀ tó bí ẹ Haúsá ni. After tí gbogbo wa tá wa ń dàgbà la choose láti jẹ́ either Christian àbí Islam. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ jẹ́ Islam, ẹ jókòó kẹ́ lọ rò dáadáa o. Yorùbá ni yín before kẹ́ tó jẹ́ Muslim o. Tẹ bá wá pàdé àpò pọ̀ pẹ̀lú Fúlàní, àbí tó yẹ pé ẹ ní kórìíra àwọn ọmọ ìyá yín tó jẹ́ Yorùbá tí wọn kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí, àti para wa tán nìyẹn o. Ẹ̀yin mùsùlùmí yẹn làwọn Fúlàní máa wá kó sí láàárín náà, máa kó sí nínú wípé àwọn ò kì í ṣọmọ ìyá yín ní tòótọ́. Kẹ́ tó ṣẹ́jú pẹ́, ẹ máa máa pa Yorùbá ẹgbẹ́ yín o. Ẹ máa máa pa Yorùbá ẹgbẹ́ yín because wọ́n máa jẹ́ kẹ́ realize pé kèfèrí ni wá o. Àwa ta choose. Ṣe mọ̀ pé mo sọ fún yín sìn pé ìmàle nìyá àti bàbá mi, èmi ni mo choose láti ṣe Christianity. We must have the freedom to select bá ṣe fẹ́ sin Ọlọ́run wa. Àwọn tó ń ṣe ìṣẹ̀ǹbáyé wọ́n wà nù family mi. Bí ṣe ní Muslim, bẹ́ẹ̀ náà ni mo ní Christian. I love ara wa, but ọmọ ìyá ni wọ́n first ká tó di ọmọ ẹlẹ́sìn. Ẹ̀sìn wọn ò bá tèmi lọ, tèmi ò bá tiwọn lọ, but àkórìíra wa. Ohun tí Fúlàní ń ṣe, wọ́n fẹ́ fi ẹ̀sìn yẹn, wọ́n fẹ́ fi kó wa lómi ọbẹ̀ lọ ni o. Tí àwa Muslim Yorùbá tá bá wá gbà wọ́n láàyè, èmi mo sọ fún yín, ẹ̀yin Muslim Yorùbá gan lè máa pa Muslim tí ò kì í ṣe Yorùbá. Wọ́n á make sure pé wọ́n gbé dà, wọ́n gbọ́bẹ, wọ́n gbé bọ́n lé yín lọ́wọ́ pé ẹ bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ ìyá yín tí wọn kì í ṣe Muslim bó ti rán pa. Tẹ bá wá pa wá tán, wọ́n wá sọ ẹ̀yin tẹ jẹ́ Muslim Yorùbá, wọ́n sọ dẹrú. Ní tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà ni mo sọ fún yín yẹn. Amẹ́ríkà pa gbogbo àwọn tá à ń pè ní indigenous Americans, bíi Red Indians ni wọ́n, àwọn Choctaw, àwọn Cherokee, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Amẹ́ríkà pa gbogbo wọn. Mélòó ló kù nù wọn? 50,000. Tí Fúlàní bá pa wá dé stage kan, wọ́n á dáwọ́ dúró. Ṣẹ́rá àwọn tán wá tó kù nù wa, ẹrú Fúlàní lè máa ṣe. Ohun tí Fúlàní bá sọ lè máa ṣe, torí pé kí ni ẹ lè gad ẹ, there is power in numbers. Ẹ ní enough. Wọ́n á wá kó gbogbo àwọn Fúlàní tó wà ní West Africa countries pé kó máa bọ̀ Nàìjíríà. Ohun tó fẹ́ ṣe nìyẹn. Tí ẹ bá gbà wọ́n láyè, ẹ̀yin ọmọ ìyá mi, kò ní sí Yorùbá lórílẹ̀ èdè Nàìjíríà. So ẹ̀yin tẹ́ wá sọ pé ẹ fẹ́ wọ́n Nàìjíríà, ẹ fẹ́ kí Yorùbá dá dúró, ìyà lẹ fi ń jẹ wá, ìyà lẹ fi ń jẹ wá. Ṣe mọ why? In the first place, ẹ wo gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ Yorùbá la ní ọ̀sà, la lókun, la nígbà tí ship ń berth Àpápá wharf ní gbogbo Tin Can Island, gbogbo tó ń sábà wá láti òkèèrè, ibẹ̀ ló máa ń dé sí. Wọn ò tí develop other places. Port Harcourt ní omi, ṣùgbọ́n bigger ship kì í land síbẹ̀, ẹrù ò kì í dé síbẹ̀. Therefore, majority of owó ilẹ̀ àwa Yorùbá ló ń gbà wọlé. Airport wa, ibẹ̀ ló ń gbà wọlé. Wọ́n ní airport ń Kánò, èèyàn mélòó ló ń lọ bẹ̀? Wọ́n kọ́kọ́ wá sẹ́kọ̀ọ́ kan tó tún ṣe wọ whatever kan tó máa lọ sílùú bòmí. Wọ́n á wá sẹ́kọ̀ọ́ kan tó lọ sẹ́nugun, Abakaliki, Gbogbo ohun tí ó dára ni Ọlọ́run ti fi tẹ́ àwọn ọmọ Yorùbá lọ́rùn. But nígbà tí mo wà ní kékeré, màmá mi máa ń sọ, àwọn Yorùbá máa ń sọ pé àánú Yorùbá, Ọlọ́run má jẹ́ kó kó bá wa. Èmi fún ara mi, màmá mi máa ń sọ bẹ́ẹ̀ fún mi pé ojú àánú tí mo ní, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ipasẹ̀ ọ̀rẹ́ ni màá fi rí kúye. Màá kó góòlù màmá mi, màá káṣọ màmá mi, màá kó fáwọn ọ̀rẹ́. Ìgbẹ̀yìngbẹ̀yìn náà, òtútù fẹ́ tẹ ni. Ohun tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá nìyẹn. Bá ṣe ń gba Ìgbò, tá ń talẹ̀ fún wọn, tá ń talé wa fún wọn, ṣe wá ní sìn tán fún dọba lé wa lórí. Gbogbo Victoria Island, gbogbo Ìkòyí, gbogbo choicest places, Maryland ní Ìkẹjà ní, ẹ lọ wo, ẹ̀yin ará mi. Ọ̀yọ́ ni o, Ìbàdàn ni o, àwọn ọmọ Ìgbò ló ní. Wọ́n ti ra bẹ́ẹ̀, wọ́n ti gbé nǹkan lóró, wọ́n ti lówó lọ́wọ́. Àwa ò láyé akẹ́bọjẹ́. Wọ́n ti gbé ibi táwa ṣe ń struggle pẹ̀lú 10 million, ọmọ Ìgbò ń play pẹ̀lú 1 billion. Kẹtó tẹ bá nílé yín 5,000 ní Ìgbò lè sanwó ọdún 5. Níbo lọmọ Yorùbá ti fẹ́ rí? Ṣùgbọ́n tí mo fẹ́ sọ fún yín ni pé from the onset, Fúlàní ò kì í ṣara wa o. In 1806, wọ́n wọ ilẹ̀ Haúsá, wọ́n ṣe wọ́n lálejò, wọ́n become ọ̀tá Haúsá ni. Wọ́n ń pa wọ́n, wọ́n pa wọ́n lórí wọn, wọ́n sọ Gòbè, wọ́n sọ di Sokoto, wọ́n bẹ̀rẹ̀ sí ní change gbogbo orúkọ tí ìlú Fúlàní ń jẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn wọn ọmọ Haúsá. Wọ́n ti wá dé stage tó jẹ́ pé àwọn Yorùbá ti wá gan ká pè lólórí wa. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá Ọbásanjọ́, àbọ̀dè ló ń gbà, àbọ̀dè ló ń gbà. Gbogbo àwọn tó ń súnmọ́ Awólọ́wọ̀, àwọn Abraham Adésànyà, àwọn bàbá Bọ́lá Ìgè tó ń ṣiṣẹ́ ribiribi, wọ́n ti lọ, wọ́n ti pa wọ́n tán. Tabadẹ̀ níta ló pa wọ́n? Èmi ni mo fẹ́ sọ fún yín, bàbá Ọbásanjọ́ lọ́wọ́ nù wọn o. Àwọn Fọlárìn, àwọn Olútóyè, bàbá Ọbásanjọ́ ó wà lára àwọn tó ń gbé àwa Yorùbá, especially àwọn ọmọ Yorùbá tó ṣoríire, tó lórúkọ, tó léèyàn. Àwọn ló ń gbé wọn pa o, by hook or by crook. Ó dẹ̀ sì ń ṣẹlẹ̀ nísìn. Àwa Yorùbá, àwa la tó ń fi ọwọ́ ara wa, la fi ọwọ́ ara wa gbé àwọn ọmọ wa sí ẹnu ẹkùn Fúlàní. Tá bá wá continue báyìí lọ, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o. Gbogbo dúkìá wa ní Fúlàní ti gbà tán. Tá bá make ₦100 ní South, Fúlàní á gba 70 ń bẹ̀. Àwa àti Igbo àti South East, South West, South, àwa máa já 30 tó kù gbà lọ́wọ́ ara wa. Fúlàní gba 70, kò sí nǹkan kan tẹ́lẹ̀ ṣe. Wọn ò dẹ̀ ní contribution kan ju pé wọ́n mọ ọgbọ́n àyínìke, wọ́n mọ bó ṣe lè lo Ngozi against Abiodun. Wọ́n á sọ fún Abiodun pé òrí pọ́mọ Ìgbò yẹn hate ẹ. Wọ́n á sọ fún Ìgbò yìí pé Yorùbá ló fẹ́ bá ṣe àti dọ̀tí ara wa. But ẹ̀yin méjèèjì ni Fúlàní ń bá ṣe, torí kó fẹ́ lò yín against ara yín. Ṣáwa Yorùbá ò tí ì tó jágbọ́n ni? Ṣáà tí ì tó jágbọ́n ká mọ the kind of person tí Fúlàní jẹ́? Haúsá ò kì í ṣe jàgídíjàgan, but Fúlàní ti merge pẹ̀lú wọn, wọ́n ti fẹ́ wọn. Ó dẹ̀ dùn mí, àwọn ọmọ Yorùbá náà ti ń fẹ́ Fúlàní, àwọn ọmọ amùtọ̀, àwọn ọmọ àtọ̀lé. But ibi tó tí ìfẹ́ olúkálukú bá wà ní kó lọ. Ṣùgbọ́n Fúlàní ò ń ṣe ẹbí wa o, kò kí ń ṣe ara Nàìjíríà o. From the onset o, invaders ni wọ́n o, encroachers ni wọ́n o, marauders ni wọ́n o. Wọ́n ti wá gbalẹ̀ kan tẹ́ pé èrò gan ń ba àwọn olówó wa, àwọn ọlọ́lá wa. Nǹkan tí Fúlàní bá ní kàn ṣe, including bàbá Tinubu, ó dùn mí. Àyàfi tó bá jẹ́ pé àtọ̀ bàbá Tinubu, àtọ̀ Fúlàní náà fi bí wọn. Bàbá Tinubu gan ti gbé wa tà, àti di èèyàn yẹpẹrẹ lọ́wọ́ Fúlàní. And rate tá à ń lọ yìí, tí a bá ṣọ́ra ṣe, àti sọ wá dolòṣì. Ṣẹ́rí tẹ́gà ń pariwo ebi ń pa wá. 20 years ago, mi gbọ́ pé Yorùbá pariwo pé ebi pa òun rí. Ní ìlú òyìnbó tí mo wà yìí, Tọ́bẹ̀ bá ti kọjá ọjọ́ 2, máa dànù ni, torí oúnjẹ kún, ó wà nù freezer, ó wà nù fridge. Mo tún ní extra freezer mi rẹ ní bá mi jẹ́ gan. Ní Sunday Sunday, mò ń ṣe jollof rice, mò ń ṣe lọ fún ọmọ ṣọ́ọ̀ṣì. Kò rán mi o, kò bí mi o, ẹlẹ́dàá wà ń bí báyìí. Ṣùgbọ́n mo kàn wó pé ṣé èmi nìkan náà ni máa ṣe ẹja, ni máa dín ẹja, ni máa dín ẹran? Èmi nìkan dẹ̀ ni mò ń gbélé, ọmọ ti má rì. Káwa máa pariwo nílùú wa pé bí ń pa wá. Ẹ̀rí pé Ọlọ́run máa ṣe wá lẹ́ni ẹni ìyà. Nǹkan tí Fúlàní dẹ̀ fẹ́ nìyẹn. Wọ́n fẹ́ sojú wa kodò. Wọ́n ń pa àwọn farmers wa. Kí lè rò pé wọ́n ṣe ń pa wọ́n? Nǹkan tó ń jẹ́ ṣe wọ́n nìyẹn. Nígbà tí farmer ti sá lóko, nǹkan tó dẹ̀ fẹ́ nìyẹn. Wọ́n fẹ́ kí gbogbo yín sákẹ́ desert gbogbo nǹkan tó jẹ́ nǹkan ní àwọn máa lọ bẹ̀. Tó bá fi màálù wọn jẹ oko, tó bá sọ̀rọ̀, wọ́n máa pa wọ́n, wọ́n á rape ìyàwó, wọ́n á pa ọkọ. Àdẹ̀là ní ọlọ́pàá, ọlọ́pàá tó yẹ pé majority of àwọn tó kó síbẹ̀, Fúlàní náà tún ni wọ́n lórí ilẹ̀ wa. Èyí tó wá dùn mí jù, mo ti ké láti ìjẹta àtàná, ní ọ̀gbẹ́ni tó ń pè ní Jagun. Jagun wà ní Gbómìnà, òun ló máa help àwọn ọmọ Yorùbá. Bí Fúlàní bá lọ fẹ́ jókòó wọn, tó bá ti pè é, á lọ help wọn. Akíkanjú ọmọkùnrin ni, alákíkanjú ìgùn tẹ bá rí, ó dúdú, ó sì gbọ̀nlẹ̀. Àwọn Fúlàní tó ń gbowó fún àwọn ọba àti baálẹ̀, wọ́n lọ complain pé ọ̀gbẹ́ni yẹn ò jẹ́ kí àwọn ráyè fi màálù àwọn jẹ oko. Wọ́n láwọn Yorùbá ọba yẹn àti baálẹ̀, wọ́n lọ wádìí bọ́ yìí wò. Wọ́n ti ẹ̀ wádìí ẹ̀, wọ́n dífá, wọ́n dífá nítorí ọmọkùnrin kan tó help àwọn ọmọ Yorùbá. Nígbà tó ń dẹ̀ dífá, wọ́n mọ èèwọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ni pé kán sọ pé kéèyàn má jẹyọ̀, tó bá ti jẹyọ̀, àwọn ẹ̀ máa lé àbí àwọn ẹ̀ máa yọ síta. Wọ́n wá èèwọ̀ bọ́ yìí, wọ́n dẹ̀ sọ fáwọn Haúsá, àwọn Fúlàní. Níjọ́ tó máa pa, ìjọ yẹn ló ń ṣe ọjọ́ òbí ẹ̀, ìjọ yẹn ló ń kó ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí jáde. Àwọn Fúlàní yẹn dẹ̀ lọ sínú igbó tó máa ń wà tó séra. Mo gbọ́ pé ọmọ ló máa ń séra, tó bá bímọ, ó máa séra for a while nínú ibẹ̀ ló máa wà for a while before kó tó padà sílé. Nígbà táwọn ọba Yorùbá, àwọn baálẹ̀ Yorùbá tó tú àṣírí bọ́ yìí fáwọn Fúlàní, àwọn Fúlàní lọ sí inú igbó, wọ́n dẹ̀ lọ pa bọ́ yìí. Ìjẹta àbíjẹrin lọ pa wọ́n, lọ pa. Mo ti gbọ́, mo kẹ́dùn, ṣùgbọ́n lóru mọ́jú èní, bí nǹkan bí aago bíi 3 sí 4 tí mo ń gbàdúrà, mo rí bọ́ yẹn, mo lálàá, mo rí orí ìkúnlẹ̀ ló wá, ó wá wò mí pẹ̀lú ojú bí ẹni pé, ah, ṣé bí ṣe máa wá lọ rèé? Ó wò mí, mo rí, but ìwò tó wò mí bíi pé ìwà pé, ah, ó mọ̀ pé deep down, kì í ṣe Fúlàní ló mọ secret òun yẹn, àwọn èèyàn òun ló máa fún Fúlàní ní secret òun. Ojú tó fi wò mí, ojú tó wà pain ni. Mo dẹ̀ rí omi tó ń jáde lójú ẹ̀. Ó dẹ̀ fi orí sílẹ̀, ó dẹ̀ kú. Àlá tí mo lá lóru ẹni nìyẹn. Mi lálàá rí anybody bẹ́ẹ̀ yẹn rí. Mi lálàá rí anybody. Bí dẹ̀ ṣe sáré jí, mo sáré pe ọ̀rẹ́ mi tó wà New York pé, "Can you believe boy tó kú ní gómìnà? Mo lálàá, mo rí báyìí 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 ni mo ṣe rí." Àwa Yorùbá la tún ń tara wa, àwa Yorùbá la tún gbé àwọn ọmọ ya wa, là ń gbé àwọn ọmọ ya wa pa. Mo ṣe lọ sílé Ìgbòho, àwọn Yorùbá babaláwo tó ń fún wọn lọ́wọ́ nípa Ìgbòho nìyẹn. Àwọn ọmọ Yorùbá tó ń hate Yorùbá ẹgbẹ́ wọn, àwọn lọ fún gọ́ọ̀mẹ̀ntì Buhari lọ́wọ́. Wọ́n ṣe máa mú Ìgbòho. Wọ́n dẹ̀ lọ́lé Ìgbòho, wọn ò rí Ìgbòho pa, bó tí wọ́n pa èèyàn méjì, wọ́n bà gbogbo dúkìá ẹ̀ jẹ́. Ẹ̀dẹ̀ ní Yorùbá ni wá. Irú Yorùbá èèyàn wo ni wá? Irú Yorùbá wo ni wá? Táwọn èdè nìyẹn.
Ègún ló wà lórí wa yẹn. Tá a bá ń gbé ara wa, tá à ń gbé ara wa fọ́ ọ̀tá kó máa pa wá, wọ́n dẹ̀ ń pojú ọmọ ojúlówó ọmọ wa, àwọn ọmọ tó máa ṣe lẹ́yìn wa ọ̀la, tó máa délédè wa lọ́la, dẹ̀ ń gbé wọn pa intentionally, deliberately, nítorí owó táwa fẹ́ gbà, owó tí ò ní last forever. A dẹ̀ ń pa ìpín wa, inheritance wa, heritage wa, posterity wa, a dẹ̀ ń gbé fún àwọn strangers pé kó máa pa wá. Bí bàbá jáde, ṣùgbọ́n nígbà tí mo rí, tí mo lálàá rí bọ́ gómìnà yẹn, mi morúkọ ẹ̀ ọ̀bọ̀, Jagun ló ń pè é, Jagun. Ẹ̀rọ Ọlọ́run bá mi, mo ń bí Ọlọ́run pé kí ló dé, kí ló dé tí mo rí àlá yìí? Nígbà tí mo rí bọ̀ yẹn, tí mo rí ojú ẹ̀, it was like he's telling me something pé, "Can you believe this is what is happening in our land? I am going to be sacrificed for helping my people. I'm being thrown into this untimely death by my own people." Mi mọ̀ bí abọ́ yẹn ṣe pé o àbó ṣe nǹkan kan o, bó ti ojú tó tí mo rí ní ojú ẹ̀, kì í ṣe nǹkan tó dáa. Nǹkan tí mo ṣe jáde wá lọ́sàn-án tí mo ní, èyí ọmọ Yorùbá, ẹ dìde, ẹ jẹ́ ká sowọ́ pọ̀. A lot of you, ẹ ń gbèsè ẹ̀yin Fúlàní torí pé ẹ jẹ́ ìmàle. Ah, Fúlàní máa ṣe ọṣẹ́ fún yín ni, Fúlàní máa pa yín ni, wọ́n dẹ̀ máa lò yín ìpè ká máa pa àwọn ọmọ ìyá yín. Even though ọmọ ìyá kan náà kọ́ ni wá, but ọmọ ìyá ni wá nínú ẹ̀jẹ̀. Yorùbá ní gbogbo wa. Either Ọ̀ṣun ni ẹni o, Ogun State ní ẹni o, Èkìtì ní ẹni o, àbí Kwara ní ní. Àwa yìí náà la jẹ́ kí àwọn Álímì kó gba Ìlọrin, torí nǹkan tí Àfọ̀njá ṣe, ó ń side pẹ̀lú àwọn Álímì. Álímì náà ló máa pa. Ẹ wo nǹkan tí Olúwo of Ìwó ń ṣe, ó pe àwọn Fúlàní wálé, ó tún wá fẹ́ wọn lọ́mọ. Ṣe ti rí pé ó ti kọ́ ọmọ bàfọ́sùn? Àwọn ọmọ Fúlàní ti wọnú, ọmọ Fúlàní ti ní ẹ̀jẹ̀. Tàbá máa tó another 25 years, ọmọ Fúlàní yẹn lòun fẹ́ jẹ oyè ilé bàbá òun, torí pé bàbá bàbá òun àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ó ti jọba ní Ìwó. Ṣẹ́ni bá ṣe ń da irú pọ̀ mọ́ ṣàpà. Nítorí náà lọ́lọ́run ṣe sọ fún àwọn ọmọ Israẹli nígbà kan pé àwọn Jebusite, àwọn Moabite, àwọn Perizzite, àwọn Hittite, àwọn Philistines, ẹ gbọ́dọ̀ fẹ́ wọn o, torí tẹ bá ti fẹ́ wọn, wọ́n máa da ìlú tì yín ni. Wọn ò ní jẹ́ kẹ́ mọ Ọlọ́run bó ṣe yẹ kẹ́ mọ Ọlọ́run. Ṣé Fúlàní mọ Ọlọ́run ló ń pa wá bí ẹran? Tí Fúlàní bá kó èèyàn bíi 30 jọ, wọ́n dún àwọn dùbúlẹ̀, wọ́n á dẹ̀ máa gé wọn lọ́rùn báyìí. Kì í ṣe pé wọ́n sọ, mo ti rí ni. Fúlàní tó rí ọmọ Yorùbá bí ọmọ Ìgbò tiẹ̀ ní lady yẹn tó wọ níkà, níkà yẹn ò ṣídìí ẹ lẹ́ o. Lẹ́yìn ìgbà tó nà tán bíi 12 strokes, wọ́n dẹ̀ bẹ́ orí ẹ̀, wọ́n bẹ́ orí ẹ̀. Mo rí ni. Ti Nàìjíríà nìyẹn. Ní Saudi Arabia, ọmọ Amẹ́ríkà, white boy, ó fell in love pẹ̀lú ìkọ́nú àwọn ọmọ wọn. Ọmọ yẹn dẹ̀ ní, "Okay, tó bá máa fẹ́ mi, wàá bá mi dé Saudi Arabia. Saudi Arabians ni mí." Boy yẹn dẹ̀ love ẹ̀, ó bá lọ. Wọ́n entertain ẹ̀ ìjọ 3, ìjọ 4. Nígbà tó dọ ìjọ 5, wọ́n dì wọ́n lójú bí ẹni pé bí wọ́n fẹ́ lọ ṣe surprise fún wọn. Wọ́n dẹ̀ mú wọn lọ sínú field, wọ́n dẹ̀ bẹ́ orí àwọn méjèèjì. Wọ́n pa ọmọ wọn, wọ́n pa ọmọ tiwọn nítorí pé ó fall in love pẹ̀lú ọmọ funfun. Wọ́n pa ọmọ funfun pé ó díà láti love ọmọ àwọn. Ṣé Islam ta fẹ́ tẹ̀lé nìyẹn? Ṣé àwọn èèyàn ta fẹ́ tẹ̀lé nìyẹn? Àwọn èèyàn tó sọ pé Ọlọ́run ní káwọn máa pa wọn, àwọn èèyàn tó ń gbọ́ tiwọn, àwọn èèyàn tó sọ pé nínú Bíbélì, nínú Quran, àwọn kọ́kọ́ máa na ìyàwó tí ìyàwó ò bá gbọ́ràn. Abuse kọ́ yẹn, àbí domestic abuse kọ́ là ń pè é? Wọ́n ló tọ́ sí tí ò bá gbọ́ràn, kó kọ́kọ́ fi sexual activity kó fi jẹ́ ń yà. Tí ò bá tún wá gbọ́, kó nà. Ṣé ọkọ láti máa nà ìyàwó? Ṣé ẹrú ẹ̀ ni? Ṣé bí partners ni wọ́n? Ara àwọn tenets tí mò ń gbọ́ nínú Islam, àwọn òbí mi màlẹ́ ni wọ́n o, tí mo rí tí Ọlọ́run ò jẹ́ kí n fi ara ṣe nìyẹn. Ẹ̀yin tẹ́ ń ṣe, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ìgbàgbọ́ yín nìyẹn, bó ṣe wù yín nìyẹn, ẹ máa ṣe lọ. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí Fúlàní lò yín kí a máa pa àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ yín o. Ń tó ń bá bọ̀ nìyẹn o. Ẹ̀yin dẹ̀ náà máa lò wọ́n, á lò yín láti pa àwa yòókù tájọ́ ọmọ Yorùbá tá à ń ṣe Mùsùlùmí.
Òun ni mo sọ yẹn o. Ẹ jókòó, kẹ́ lọ rorí, kẹ́ lọ bí Ọlọ́run. Ẹ gbóhùn sókè, kẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ síta. Màálùú tẹ́ ń jẹ yẹn kì í ṣe lásán o. Ọlọ́run ti bí ọdún 2 ẹ̀bí 3 sẹ́yìn lọ́lọ́run sọ fún mi pé màálùú tí ẹ̀yin Yorùbá ń jẹ, wọ́n fi ń gba agbára lọ́wọ́ yín, wọ́n fi ń gba boldness àti làákàyè ni. Mélòó nú àwọn olówó wa lọ́ní làákàyè mọ̀? Làákàyè kan máa kówó jẹ. Àwọn kan ń pa wá, àwọn kan ti di kidnapper wà nù ọmọ Yorùbá. Àwọn tó dẹ̀ ń pàdé àpò pọ̀ pẹ̀lú Fúlàní wà ń bẹ̀. Bàbá Tinubu gbé Mẹ̀tàwálè sí Minister of Defence, ó dẹ̀ òun àtàwọn Boko Haram. Bàbá Ọbásanjọ́ lọ bá Abubakar àbí whatever, òun náà ti jẹ́ president ní Nàìjíríà. Bàbá Ọbásanjọ́ tó mọ̀ pé àwọn Abubakar yìí náà ló sọ pé kọ́ má release Nnamdi, torí a gbọ́ pé àwọn náà kì í ṣọmọ Yorùbá tán, but Ìgbò ẹgbẹ́ wọn náà tún remand ní prison yẹn o, torí pé ó sọ pé àwọn fẹ́ gba Biafra. Ìgbòho ní kó má pa àwọn Yorùbá. Ṣe ni pé wọ́n ti lé wọn sẹ́yìn odi. Bádéjọ ọmọ Fúlàní tó ní àmì tiẹ̀ tó ń pa wá, ó ti di 29,000 tó ń find out pé àwọn Fúlàní ti pa. Bàbá Tinubu ò ṣe nǹkan kan sí. Ní ẹnu ìgbà tí Maiduguri, omi ya wọlú Maiduguri, owó tán ti fún àwọn ará Maiduguri, besides pé àwọn náà take care ilẹ̀ wọn, ó ti lé ní 4, bíi 4 trillion or something. Omi wá yalu Ìbàdàn, ó yalu Oǹdó, ààrí kankan náà àwọn olówó Yorùbá kan dìde. Ọmọ bàbá Tinubu, 500 million ló fún wọn ní Maiduguri, tó ń fún ní presence, táwọn ní àwọn press tó ń gbé microphone fún. Ṣùgbọ́n gbà tó ṣẹlẹ̀ sílẹ̀ bàbá ẹ̀, ṣé bí Ìrágbìjì náà ní bàbá ẹ̀ ti wá lọ́sùn. So báwo ni Ọ̀ṣun ṣe jìnnà sí Ìbàdàn sí? Báwo ni Ìrágbìjì ṣe jìnnà sóńdó sí? Pọ̀ tó lè lọ sí Maiduguri lọ fún wọn ní 500 million. Ṣe rí pé àwa Yorùbá a lórí tá à ń rò? Wọ́n ti fi Friday, wọ́n ti fi gba Sátidé lọ́wọ́ wa. Wọ́n ti fi búrẹ́dì, wọ́n ti fi kó wa lómi ọbẹ̀ jẹ. Àwọn òṣèlú wa tá pè ní Yorùbá, àwọn gan wọn lẹ́nu ọ̀rọ̀ ní Senate àti House of Rep. Adẹ̀ ní Yorùbá ni wá. Ṣe bọ́ ọmọ ológo la pè wá ra wa? Wọ́n wá ń fi ògo wa, wọ́n fi ń wọ́lẹ̀. Èmi sọ tèmi o, ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká dìde o, ẹ gbóhùn sókè o. Lóòótọ́, èmi nìkan kọ́, èmi nìkan kọ́ lọ́mọ Yorùbá o, but mi ò ní millions, mi ò lóògùn. Ọ̀rọ̀ tọ́lọ́run fún mi náà ni mò ń sọ, that is all. Kí ní ẹ̀ ń ṣe pé mo mọ̀ ń sọ náà, bọ́lọ́run bá ṣe fún mi ni mo ṣe ń sọ. Ṣùgbọ́n mo gbé wá bá yín o, ẹ̀yin ọmọ Yorùbá mi, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ má dákẹ́ o. Tá a bá dákẹ́, tara bá bá wa dákẹ́. Àwọn Yorùbá ló máa ń pòwe pé a lè bẹ̀rù orí títí ká fi fìlà dédìí. Kò sí bí Fúlàní ṣe lè burú tó, tá a máa wá bẹ̀rù Ọlọ́run, tá à ní bẹ̀rù Ọlọ́run. Fúlàní ò kì í ṣe Ọlọ́run, èèyàn bíi tiwa náà ni. Lóòótọ́, àwọn ọmọ Yorùbá ànábẹ́ àládà bọ̀, kì í ṣe pé àwa náà ò lè lò. Ṣé bá à ń fọ̀bẹ gé ẹran ńlé? Fúlàní ń fi ọ̀bẹ, ó fi ń gé àwa lọ́rùn ni. Ṣẹ́ran ni wá ní àbádìyẹ? Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin tó bá gbọ́ nínú ní ẹ sọ fún tó ará oko o. Èmi sọ tèmi o, ẹ má jẹ́ ká dákẹ́ báyìí o. Tó bá jádùá ni wọ́n mọ̀ ọ́ gbà, máa bẹ̀rẹ̀ sí ní gbà pé gbogbo agbára òkùnkùn táwọn Fúlàní ń lò, Fúlàní gan ń ṣògùn jẹ yín ọmọ Yorùbá lọ. Àwọn Fúlàní tó ń béjò sọ, mo ti rí ó ń pàṣẹ fún ejò nílẹ̀ ilé ejò, ejò yẹn dẹ̀ ń wọnú ìgò, kì í ṣọkùnrin, obìnrin wọn tún ni. Ejò ń wọnú ìgò, ó dẹ̀ ń jákẹ́ síbẹ̀. Yorùbá àti Fúlàní wọ́n ń lọ nínú igbó, ọmọ Fúlàní farati ògiri, ó farati igi, ó wọnú igi lọ. Ẹni wọn kì í ṣògùn, ẹ̀yin ti rẹ́ni tó wọnú igi rí? Àwa Yorùbá nírú àwọn agbára bẹ́ẹ̀ yẹn. Sọ ẹ wá rò pé Fúlàní tó ń dé, tó ń wé wàlí ọ̀pá mẹ́fà aṣọ mọ́rí, ẹ rò pé Muhammed ló ń sìn? Ayé wa o, bọ̀sìgbà tó bá máa yé wa, kó má jẹ́ pé gbà tó máa pẹ́.
Fúlàní, they are not Muslims. Àwọn ṣe Haúsá, àwọn Haúsá tó jẹ́ Muslim, they worship the Islam or they do that Islamic things. Fúlàní, àwọn gan ṣoògùn jọ̀bọ lọ. Kò dẹ̀ ń ṣe lásán, wọ́n lọ ń fẹ́ something sí inú afẹ́fẹ́. Tó bá ti kó sáwọn èèyàn lára, àá kàn máa ṣe bíi Dundee United, a máa ṣe bíi mùmú. Wọn ò fojú lásán bá wa jà o. Èyí tó bá jọmọ gbàgbọ́ nù yín, ẹ lọ ka nǹkan tó ń pè ní spiritual warfare. Mo lọ sí school ẹ̀, ó yé mi yékéyéké. Ṣe I understand? Nínú Bíbélì yẹn, àwọn àṣẹ wà ń bẹ̀ tí mo ti lò dáadáa nígbà tí wàhálà bá dé tó dẹ̀ ń dún. Àwọn Fúlàní ò bá wọn play o, wọn ò kọ̀ káìlà má di ọ̀sán. Ń tán fẹ́ ló ń ṣe o. Wọ́n dẹ̀ fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá ni. Bọ̀ tán bá gbà tán, Yorùbá tó bá kù, ẹrú ló máa fi wá ṣe o. Ẹ má jẹ́ kí owó kó pọ̀ ju Ọlọ́run wa lọ. Àwọn ọmọ Yorùbá tí ń worship owó, a rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Is either money or nothing. Àwọn young girls wa gan, wọn ò fẹ́ fọ́kọ tí ò bá ní six six income figure, tí ò nílé, tí ò drive with this, tí ò drive with that. Is that what makes marriage work? Àìmọye, àìmọye, àìmọye billionaires tó ń marry tó ń divorce. Tó bá jẹ́ pé owó ló ń keep marriage, kò yẹ kí Bezos tó ní Amazon kó divorce. Bill Gates, òun ni number two man, richest man in the world, ó ti divorce. Kì í ṣe pé ìyàwó ẹ̀ ò lówó, nǹkan kan wà ń bẹ̀. Ẹ jẹ́ ká mú Ọlọ́run dání ọ̀yọ́ mọ́. Ọlọ́run tó kálukú yín bá ń pè, ẹ lọ mú Ọlọ́run dání ṣoṣo ṣinṣin gidi, kẹ́ mú Ọlọ́run fúnra yín. Fúlàní ò kì í ṣe Muslim. Àwọn gan wọ́n sin nǹkan tó ju òòṣà lọ. Màálùú tó ń bá sùn yẹn, bàbá làájò ló fi ń ṣe. Wọ́n á wá gbé wá fún yín kẹ́ wá jẹ. Tẹ́ bá ti jẹ tán, agbára ti lọ, iye ti lọ. Wọ́n bá tiẹ̀ fẹ́ pa yín gan, ẹ ní lè ta gìrì. Wọ́n á dẹ̀ máa mú yín, wọ́n máa pa yín bẹ́ẹ̀ tí ń padìyẹ. Ẹ̀wọ̀n Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nu because I'm not in the best mood. Àlá ọmọ yẹn tí mo lá, ó dàbí pé níwájú mi, ojú mi ló wà. Jagun ló pe bọ́ọ̀ì náà ní Ìlọrin ló ti pa. Òru mọ́jú èní ni mo rí bọ́ọ̀ yẹn, and it was in a nice position. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde o. Àwọn alágbára wa, olówó wa, politicians wa, bí àwọn ṣọ́bà, wọn ṣe dáadáa pẹ̀lú wa o. Bàbá Ọbásanjọ́ ò ṣe dáadáa pẹ̀lú wa o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n mọ́ra wọn. Àwọn tó ń gbàbọ̀dì nítorí owó, nítorí position. Akínwùmí, Akínwùmí Adésínà, ikú ló ń gbé bọ̀ wá bá wa pẹ̀lú genetically modified organism. Ó di ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin tí mò ń gbé jáde, kò sẹ́ni tó sọ̀rọ̀ o. Àwọn Fúlàní ń pa wá ní méjì, mẹ́ta, mẹ́rin. Tí genetically modified seed tó bá bẹ̀rẹ̀ sí ní, tá bá bẹ̀rẹ̀ sí ní jẹ́, kò ní pa mẹ́ta mẹ́rin o, a máa pa in droves, a máa pa thousands, a máa pa millions, nítorí pé ó máa ba soil wa jẹ́ ni. Wọ́n ti reject seed yìí ní Zimbabwe, àwọn Russia ò gbà. Èmi ò mọ bí tí Bill Gates tó ṣe ní Nàìjíríà lòun fẹ́ rún o. Ó ti ní ó kéré ó pọ̀ jù, Nàìjíríà gbọ́dọ̀ dínkù. Tó bá lé 3 million lọ, ta ló mọ ẹni tó máa kàn? Tí ò bá kan ẹbí ẹ, á kan ọ̀rẹ́ ẹ, á kan classmate ẹ, á kan acquaintances ẹ lórílẹ̀ Nàìjíríà. Bill Gates ní opportunity láti máa lọ jókòó sí executive council meeting tiwa. Ṣé Mr. Adenuga or Dr. Adenuga àti the other millionaire ṣán bí wọn rí kán wá sí Amẹ́ríkà, kan wá lọ jókòó sí ibi tí Biden ti ń ṣe meeting? Ibi táwa Yorùbá ò tún ṣe ní common sense nìyẹn o. Bàbá Tinubu gbà kí Bill Gates jókòó sínú executive meeting yẹn. Ṣe rí pé a ti tara lọ́pọ̀? A value who we are. Àwọn virtues wa àti ń tẹ̀ mọ́lẹ̀, ọmọlúàbí wa àti sọnù nítorí owó, nítorí position. Owó máa tán, owó ó máa tán, ènìyàn ló máa kù. Ẹ jẹ́ ká dúró dáadáa o, káwa náà lè rí ìjọba Ọlọ́run lọ.
Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. I am not too happy today. I am not too happy. Mo gbọ́dọ̀ sòótọ́ fún yín, ṣùgbọ́n ẹ jẹ́ ká dúró ṣinṣin. A má sùn para. Yàlà yòlò tá à ń ṣe need to stop. Fúlàní ń wò yín, ń wo àwọn weaknesses kan lára wa. Tèmi gan mọ̀ pé ó wà easy láti mú 500 to 200 people balẹ̀ láláì blink an eyelid. Party, party, party. Tí Fúlàní bá wọnú party, tó bá fẹ́ pààyàn, á pa 50 kó tó lọ. A kàn ń ṣe party. Oúnjẹ kò sóúnjẹ, kò sóúnjẹ, kò sóúnjẹ, but àwọn èèyàn fi half a million dáṣọ. Níbo lẹ́ ń wọṣọ náà lọ? Party la mọ̀ ń ṣe. À ń fi 40, 50 million ṣe party. Àwọn tí wọ́n fẹ́ ṣe marriage àbí kòmó náà fún, ẹ tún gbé wọn sáyé. Àwa Yorùbá need to stop all these excesses. Excesses ni mo pè à ní investment tó jójú, but a fẹ́ máa ṣe gbogbo ìyàlà yàlà yòlòyòlò. Ọmọ ọlọ́gbọ́n ló pè wá, olóye. Kí ló ṣe tá à ń hùwà mẹ́ńtà ní wisdom? Ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ kí n má lọ sọ nǹkan míì tí mi fẹ́ sọ. Ẹ dìde ọ̀yẹ́ ọmọ Yorùbá ògidì, ẹni ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹni tó gbọ́ nílé kó bá mi sọ fáró oko ní tí mo sọ. Aláti dìde, aláti nífẹ̀ẹ́ ara wa. Tí Fúlàní bá lò wá against ara wa, àwa la máa regret ẹ̀. Tá a bá fẹ́ kí wọ́n wipe Yorùbá from our land, bí àwọn Amẹ́ríkà ṣe wipe àwọn indigenous Red Indians tó wà ní Amẹ́ríkà kó tó di pé wọ́n gba Amẹ́ríkà. Ẹ jẹ́ ká dìde o, ká sọ̀rọ̀, ká bẹ̀rẹ̀ sí ní bá àwọn olórí wa sọ̀rọ̀. Ẹ̀yin tẹ ní access sí àwọn olówó, àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn lágbájá, àwọn tamọ̀dù, ẹ dìde kẹ́ bá wọn sọ̀rọ̀ o. Wọ́n fẹ́ pa Yorùbá run ni o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá believe, ẹ lè dákẹ́ jẹ́jẹ́, kẹ́ máa lọ, kẹ́ máa bọ̀, kẹ́ máa jẹun, kẹ́ máa sùn. Ìjọ kan ayé wa o, ó ti yé mi o. Èmi náà gbé Nàìjíríà parí, but in the last 10 years, ojú mi ti là o. Kò sí one Nigeria. A nation that is not homogeneous is not a nation. Àwa homogeneous. Igbo ń sọ Igbo ńlẹ̀, àwa ń sọ Yorùbá ńlẹ̀ wa, Haúsá ń sọ tiẹ̀, Calabar ń sọ tiẹ̀, Benin ń sọ tiẹ̀, àwọn Plateau ń sọ tiẹ̀. So kí wàá ní Nàìjíríà? The only thing tá à ń jọ ń sọ òun ní English. Ṣé English lè dé baba ńlá baba ńlá baba wa? Kí ni culture wa? Igbo àwọṣọ tiẹ̀, Yorùbá àwọṣọ tiẹ̀. Kí ni culture? Ah, oníkálukú ní culture tiẹ̀ ni. That is not a nation. We are conglomerate of nations. About five different nations ló wà embedded in Nigeria: Igbo, Hausa, Yorùbá, àwọn Benin, àwọn Calabar gan, torí àwọn ọmọ Calabar sọ pé àwọn kì í ṣe Igbo, àwọn Benue, then Fúlàní tó wá láti Sahel Desert, tó wá láti Senegal, tó wá láti Libya, tó wá láti Mauritania. Àwọn àforí gbogbo wa, wọ́n fi ń gbára wa, àwọn àjọba lórí wa. Mo sọ̀rọ̀ láti sọ bẹ́ẹ̀ o, but it is the truth o. We are slaves in our own country, in our own fatherland. Ẹrú ni wá, àkànmọ́ ni. Tẹ bá lọ wo independence, ẹ mọ nǹkan tó jẹ́. Tẹ bá sọ̀rọ̀ tó kọjá, wọn á gbé yín. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ sókè jù, ẹ̀wọ̀n lẹ máa wà, wọ́n ní treason. Bàbá Tinubu gan is a totalitarian for a Yorùbá man. Kọ́ máa rorí bọ́n ṣe ń rorí yẹn. Ní tí Fúlàní, àṣẹ tí Fúlàní bá pa fún majority of ọmọ Yorùbá, òun ló ń ṣe. Wọn ò fẹ́ lo common sense tiwọn. Àwa dẹ̀ la gba PhD, àwa la gba masters. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ lénìí. I'm not in a good place emotionally, but ẹ dìde, ẹ gbárùkù tàwọn governor o, àwọn senators wa o, àwọn tó wà ní House of Rep. Wọn ò ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ ìyá wọn. Olúwa dẹ̀ sọ nǹkan mẹ́ta fún Prophetess Fọláṣadé Ọ̀ṣuntóyè pé àwọn tó sọ pé ká máa lọ, tó fẹ́ dúró de Nàìjíríà, wọn Nàìjíríà, Ọlọ́run ní wọn á fi kó òjijì pa ẹ̀mí inú wọn. Ó ní mi máa gbélé ṣòde. Ẹ̀kẹta, ó ní mi máa ya wèrè. Kò sí kankan nu mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ options tó dáa.
Ṣùgbọ́n tí wọ́n bá dá wa dúró, ní tó máa ṣẹlẹ̀ nìyẹn. Bọ́lọ́run ṣe wá fẹ́ ṣe, èmi àti yín àmọ̀, torí ẹ̀mí ni Ọlọ́run. Bí èmi àti yín ò tiẹ̀ lè rí, ṣùgbọ́n òun rí wa, ó mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Ẹ jẹ́ ká ṣe òtítọ́ pẹ̀lú ra wa, ẹ̀yin ọmọ Yorùbá. Àní tẹ́ o, àní tí, àní ṣubú dànù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ léni o. Ẹ jẹ́ kí n lọ fi ẹ̀dọ̀ mi lórí òróró. I wasn't in a good place látàárọ̀. Ẹ ṣé, màá máa rí yín bá. Ó dìgbà kan náà. Bye bye.